Bábùsù, ẹ má bínú, ẹ dákun.
Sórí tó bá tún ṣubú. Ṣé o ti wá rẹ́dì láti jẹ́wọ́ báyìí sí?
Wọ́n kúkú jẹ́wọ́. Ẹ wò ó, wọn ò jalè rí látijọ́ mo ti dọ́dọ̀ yín. Èmi kò mọ gbowó yín.
Bàbá, kí ló dé tí gbogbo yín joyè alábàárámọ̀ọ́rẹ́ jẹ báyìí? Kí lẹ fẹ́ ní ìgbésí ayé yín tí mi ò fún yín? Mo dìyá fún yín, mo di bàbá fún yín. Gbogbo àwọn àti ẹbí yín, ojúlùmọ̀, ọ̀rẹ́, gbogbo wọn pátápátá kọ́ ni mò ń ṣe fún ni. Ẹ tún wá wò mí sùsùsùsù, ẹ tún wá gbé mi nìkan. Bàbá, ta ló gbé mi lówó?
Ó yẹ kẹ́ gbẹ̀rí mi jẹ́. Pọ́ọ̀sì tí mo rí mo mú wá. Mo pọ́ọ̀sì mo rí òun mo mú wá sọ́dọ̀ yín, ẹ dákun. Wọ́n ti fẹ́ẹ̀ pa mí.
Ẹ lu bàbá ìpa.
Bíọ́lá, èmi mo sọ pé mo fẹ́ rí ẹ. Kò sí sense nínú kẹ́ máa bára yín rìn, kẹ́ má lè bára yín sọ òótọ́ ọ̀rọ̀. Okay? Mo observe pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, BJ ò concentrate lórí nǹkan tó ń ṣe wọn. Tó bá ṣiṣẹ́, àṣepù láàbọ̀. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀, mo ṣáà rí pé ó wà absent minded. Kò dẹ̀ bá mi sọ̀rọ̀. Wọ́n ní tí ò bá lè bá èmi sọ̀rọ̀, ìwọ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, á ṣáà lè open up fún ẹ. Ṣé nǹkan kan wà tó fi ìbò ń disturb ẹ̀ ṣá?
Uncle, ẹ kò yanu ni o. Mo ti fẹ́ wá rí yín tẹ́lẹ̀. Because látọjọ́ yìí, ìwà ẹ̀kọ́ dédé yàtọ̀. Kò sí nǹkan méjì tó ń ṣe BJ. Ọ̀rọ̀ gẹ̀rẹ́ ọmọ Alice yẹn ni. Tí bá pè, alóhùn ò ráyè. Tí bá bá sọ̀rọ̀, alóhùn ò gbọ́.
Bí ara kí ni problem ẹ náà? Mo ti mọ̀ kó máa bring issue Alice sínú ọ̀rọ̀ yìí ni. Mo dẹ̀ notice ìgbà tí mo ti ń fẹ́ ọmọ yẹn lò ti like ọmọ yẹn. Kí ló ṣe fún ẹ?
You just shut up your mouth! Wájú mi náà ló ti ń sọ ẹgbẹ́ mi ti problem rẹ̀ kí ẹ sọ̀rọ̀ bí aláǹgbá. Ah. Now let me tell you something. Tó rẹ̀ bá ń bẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀ tó bá kọ̀, you understand? Èmi kò máa kọ̀ yín sí ẹ. Èèyàn ní obìnrin ló ní obìnrin ni. Wàá lóbìnrin tán, wàá lose brain ẹ. Ọkùnrin tó bá ti ń tẹ̀lé obìnrin kan tó dẹ̀ lose brain ẹ kò ń ṣe ọkùnrin. What is your problem? A sọ pé o kéré jù láti tẹ̀lé obìnrin, but lo brain ẹ. O dẹ̀ refuse láti jẹ́, o dẹ̀ refuse láti fúnra ẹ brain. Let me tell you something. Tó bá kọ̀, tó change ways ẹ láàárín èní and another 3 days, màá lé ẹ kúrò nílé mi ni. Kí ló ń ṣe ẹ́? Adéǹkè Adéǹsà olóhùn mẹ́rin tó kú. Òótọ́ ọ̀rọ̀ lọ́rẹ́ ẹ̀ bẹ́ sọ. Èmi fẹ́ rí changes, bí bẹ́ẹ̀ kọ́, you are out.
Mr. Afọlábí, woman tó wà lórí reception yẹn, báwo ló ṣe jẹ́ sí yín?
Àbúrò mọ̀mísí ni.
Ok, èmi ni mo ní kó pè yín wá. Mo ní kó pè yín wá nítorí bí ọkùnrin ṣe máa handle case, obìnrin ò lè rárá gbé ọ̀rọ̀ sí. It was very fatal accident. That slim lady tó wà láàárín wọn, lady yẹn give up even before kó tó dé hospital.
Orí kìtì kan.
Nígbà tí mo máa ṣe findings mi, mo rí pé lady yẹn gan-an ó ti jẹ nǹkan kan tó wà poisonous. So without that accident, ó sì máa padà kú náà. Do you understand? So nǹkan tí mo rí sọ̀rọ̀ lady yẹn nìyẹn.
Ẹ jọ̀ọ́, mọ̀mísí ńkọ́? As in, mọ́mí mi àtàbúrò mi ńkọ́?
That second lady ìyẹn, injury yẹn ò really pọ̀, ó kò farapa díẹ̀ ni. But captain injury wọn pọ̀ gan-an. Mr. Fọlábí, tí mi bá lè parọ́ fún yín, I máa need láti fly wọn out fún spinal surgical operation. Tó bá ti wá fly wọn out, after that operation, ó ṣeé ṣe, as in ó possible kó fi ẹsẹ̀ wọn méjèèjì lélẹ̀ láti rìn. And you know what that means? That means we'll be needing a lot of money.
Ah. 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 Ah.
Ẹ jọ̀ọ́, mo máa ṣiṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, material ló ń dá mi dúró, material sì ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi yé.
Material.
Àwọn ọmọ ẹ̀jẹ̀ ogun sójà láyé mi yé, sójà mo kú lé.
Ó yà wá. Material sọ sí ní gbòòrò ẹjọ. Material ni yẹ. For the past one month. Wàá máa rí wọ́n, wàá máa sá kiri. Are you mad? Ẹjọ́ ẹjọ́ mi ò tọ́kì. Sójà ẹjọ́ mi. Ẹjọ́ mi. Ẹjọ́ ẹ ṣàánú mi. Láti bí oṣù kan, ìwọ máa rí wọ́n, wàá máa dodge. Give it. Ìwọ bàbá yìí, kí ni problem náà? Kò jẹ́wọ́, ò jẹ́wọ́. Jẹ́wọ́, jẹ́wọ́.
Ẹ jẹ́ jẹ́wọ́ fún mi. Ṣé rí kápítẹ́nì náà mọ̀? Ó ti pẹ́ tí mo ti bá wọn ṣiṣẹ́. Wọ́n wọ́n kò wọ́n ọjà lérí. Ẹ dákun, ẹ wọ́n torí ẹ wọ́n tẹ wúwo ẹ dákun, ìsàdùn, ẹ má jẹ́ kú, ẹ má jẹ́ lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀dìmọ̀ jìyà rẹ̀, ìyá ìmọ̀dìmọ̀ jẹ́.
Wo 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 wo, kò sí ọ̀nà tó kàn wá pẹ̀lú ọjọ́ orí, ọ̀nà ọjọ́ orí. Nǹkan ẹyọ kan tí mò ń wò ní pé mo níwẹ̀ ní bàbá. Mo ń try láti help ẹ, if not gbogbo ojú ẹ yìí máa ti yá dànù. Mo ń pè ó ready láti jẹ́wọ́, ó dẹ̀ stubborn. Ṣé o ṣetán láti jẹ́wọ́?
Kò lè jẹ́wọ́. Stand up, stand up. Stand up. Stand up. Stand up. Yeah, front up. Kẹ́kẹ́. Dìde, dìde, dìde. Ó máa bọ́ sí ìgbà. Yeah, front up. Hey, like this. Yeah, yeah, yeah. Ah! Stand up. Dìde. Up.
John! Ah! Èdè fi bàbá yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ná wọn tó, ó láwọn mọ̀ nípa ẹ̀ṣẹ̀ tẹ́ ń ná àwọn sí.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí náà? We are soldiers. Instruction tí captain fún wa là ń tẹ̀lé. Ó lè ní máa mẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́wọ́ ká tó fi sílẹ̀.
So, ṣé mọ́mí ló ní kẹ́ nà wọ́n ni? Mọ́mí ló ní kẹ́ ṣe wọ́n léṣe?
Yes, because in the conduct of a soldier, thief is a disease.
Mọ́mí! Ah!
Hurry up! Stand up! Stand up!
Wọ́n sá. Wọ́n sá o.
Front up! One, two, one, two, one, two.
Ó mú wá o, fẹ́ni tí o mọ̀ o, pélé ayé jẹ́jẹ́ ni, fẹ́ni tí o mọ̀ o, pélé ayé bíntín ni. What goes around surely comes around. Fẹ́ni tí o mọ̀ o, ẹ ṣayé lẹ̀ sọ o, ó yá alágbára yé o, ẹ ṣayé lẹ̀ sọ.
Wo fi mọ́tò tó wọ́n lẹ́jàre, ọ̀rọ̀ tí màá tẹ́ ń sọ mò ń gbádùn ìjà máa sọ̀rọ̀ lọ́jọ́.
Ibẹ̀ yẹn ò gbá náà.
Ó máa manage.
Súnmọ́ wájú díẹ̀ kò ṣe ní náà.
Kí ló ṣe ẹ̀ náà? Mo ní máa manage ibẹ̀ yẹn mi láìpẹ́ yẹn ṣe báyìí.
Kò lè manage, ibẹ̀ yẹn ò gbá.
Ọwọ́ bá wọn lọ́tún gbà yẹn náà.
Mo sọ fún ẹ, mo sọ pé kò park dáadáa, mo ti sọ fún ẹ.
Kọ́ wọ́n ti yẹ wọ́n ti ọ̀gá please, ọ̀gá please, ọ̀gá please, yẹ́ ọ̀gá please, ọ̀gá please, ọ̀gá please, ọ̀gá please, yẹ́ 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 ọ̀gá please, ọ̀gá please, yẹ́ ọ̀gá please, yẹ́ yẹ́ ọ̀gá please, yẹ́ ọ̀gá please, yẹ́ yẹ́ ọ̀gá please, ọ̀gá please, ọ̀gá please,
Ẹ pọ́nmọ́ gbogbo bàtà ẹ.
Alágbára
Kẹsàn wẹ̀rẹ̀ wọlé, ó yá máa gbọ́ mọ́tò ẹ̀ lọ.
Ọ̀rẹ́ mi dà.
Ajẹ́ yóò ní ṣúlẹ̀ yìí orí ò pé wọ́n fẹ́ park sí títì. Are you kidding me? Wọ́n fẹ́ park àtẹ̀ tó wà ní kókò tó kú ọ̀bẹ. Àwọn ìtútù ẹ̀ lẹ́sìn. Ah, wọ́n fẹ́ park sí títì, wọ́n jẹ́ ọ̀rọ̀ fún kókó lọ́nà and it's just there, idiot. Drive him out, wọ́n bẹ ní sọ́díkà. Lọ́lọ́rí ọ̀wọ́ òpè ní orí àpẹ.
Ẹni tí nírí tó wọ́n padà lẹ́ni tí ò ní ọ́. Àbùkù kì í dédé wá, ènìyàn ló wá.
Ẹ ra mà. Ẹ ra mà.
Ẹ dìde jókòó.
Ah, ẹ jẹ́ ká wà báyìí mà.
Ẹ dẹ̀ dìde jókòó.
Ah, ẹ jọ̀ọ́.
I'm not ready to listen to you lórí ìkúnlẹ̀. Ẹ jọ̀ọ́, please, ẹ dìde jókòó. So kí ni mo lè ṣe láti fi ràn yín lọ́wọ́?
Ẹ ra mà. Ẹ jọ̀ọ́ mà. Torí àbúrò mi ni mo ṣe wá. Wọ́n ló fi mọ́tò cross ọ̀nà, kò jẹ́ kẹ́ ẹ kọjá. Àtijẹ́ta la ti ń wá.
Lọ́wọ́ ajẹ́ kó yé wa pé àwọn ọ́fíìsà iná gbé pamọ́ láti jẹta. Ẹ ṣàánú mi.
Màá gbé tán. Tó bá yẹ pé mo rí daddy ẹ̀ ni, màá gbé bàbá tó bí tí ò kọ́, màá gbé ìyá tó bí tí ò kọ́. Ẹ̀yin gan kọ́lọ̀ kó kọ́ yín lọ́rọ̀ tẹ̀ máa sọ bí ni màá gbé yín. Bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń kúnlẹ̀ bẹ̀lẹ̀bẹ̀lẹ̀ bẹ̀lẹ̀bẹ̀lẹ̀ yìí lẹ́ṣẹ̀ ti kọ́ àbúrò yín ni. Ah, ó ṣeé ṣe kó ti mọ̀ wá wù lójú ọ̀nà ìjọba, ó dẹ̀ takú síbẹ̀. Kò ṣe pé bóyá mọ́tò ló takú, òun fúnra rẹ̀ ló dúró mbẹ́ o. Only God knows how many people ló ti máa run fún tí ò ní kú mbẹ́. Èmi wá ń bọ̀ kálẹ̀, mi ò kì í ṣe uniform person kọ́. Ṣé bíbí ọba ṣe jẹ lọ náà nìyẹn? Tó bá yá, ẹ sọ pé ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà. Ìjọ ṣé ìjọba ló máa bá wa pínpínpín la máa hàn fún ní títì pé kókó ń bẹ̀? Mo béèrè ni, torí tó bá pẹ́ ìtẹ́ fi ń kúnlẹ̀ ilẹ̀ fi kọ́ ọmọ yẹn ni, ó ṣeé ṣe káyé ẹ̀ ti dájú bó ṣe wà yẹn lọ. Ṣẹ́dẹ́ ni tí wọn ò bá ti kọ́ lé tàbí tí ò bá ti gbẹ̀kọ́ lé, àwa máa ń kọ́ wọn níta ní bó ṣe wà yẹn, apẹ́lẹ́wọ̀n bí ìbọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, máa make sure yìí pé ìyá tó ṣe yẹn ó jẹ́.
Ẹ jọ̀ọ́ mà, kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, kò ń ṣe ọmọ burúkú o, mi nǹkan mọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ni, ẹ ṣàánú mi.
Tó bá ti ṣẹlẹ̀ tán, it is the devil's handwork. Ẹ má wọ gbogbo language yẹn lèmi understand. Èṣù máa kúrò lórí ẹ̀mí tèmi fi sí yẹn. Ẹ jọ, mọ̀ ń gbọ́ yín jàre. Ẹ má ẹ please don't need for me.
Máa ẹ má bínú mọ́ mi, torí ọkọ mi mo ṣe wá, ọkọ mi plumber. Wọ́n ló gbowó lọ́wọ́ yín, wọ́n ní kò bá yín ṣiṣẹ́ láti bíi 5 days. Àwọn boys yìí ti wá gbé. Máa tẹ́ bá ní bọ́ ṣe na ọkọ mi lẹ́yìn tó ọ̀nà tó mọ́ mi, ó tún ti máa mọ́. Ó dẹ̀ fi ń dá yín lójú pé tẹ́ bá lè fi sílẹ̀, mọ́mí, ó máa dówó yín padà.
Ok, tí n bá gbọ́wọ́ yẹn tiẹ̀, nǹkan tó ń sọ ni wípé wọ́n sọ pé ó gbowó, kò ṣe pé ó gbowó lọ́wọ́ mi, àbí? Ṣé wọ́n sọ pé ni àbí ó kó owó mi jẹ? Bóyá wọn ò tí ì gbọ́ pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, yes, ló gbowó. Kọ́kọ́ gbà kọ́kọ́, ó dẹ̀ ṣàlàyé fún mi, ìyàwó gbowó, ọmọ òun nídìí láti lọ sí school. Ok, ojúlówójú ṣàánú, èmi náà ní family. Ó tún wá gbà lẹ́lẹ́kejì pé tí mo tún wá fún ọkọ ẹ wá gbèjà, èmi ò wá rí mọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí nílé ọtí, àbí wọ́n ò sọ fún ẹ pé àtòun àti ọtí àti àlè ni wọ́n gbẹ́dẹ́ lẹ́mi? Mo kàn jẹ́ kóbìnrin yẹn máa lọ nítorí ẹni tó máa fi tiwọn kó bá ni wọ́n wá ìwé. I had to let her go. Wọ́n ò sọ fún ẹ pé ní àlè mo ti gbé tó wá síbẹ̀ yìí sí, ó wá ń gbọ̀n bí ewé jẹ́lì ọwọ́ ọkọ ẹ ń fi owó mi mọtí, ó tún fi ń gbé aṣẹ́wó. Ah, ṣọ́ níbi tí wọ́n á gẹ̀ sí yẹn, ṣé wọ́n sọ fún ẹ pé dorí ẹ̀ kodò ni? Mo máa make sure pé lose 50 kilo, I swear to God. Bẹ́ẹ̀ ni, ó máa gbẹ, mo máa yán, ó máa gbẹ, kò ní jẹun. Bó ṣe ń yàgbẹ́ síbi tó wà yẹn, kájà máa jẹ. Àfúrà rẹ̀ ló máa kú lójijì.
Ìkúnlẹ̀ àbíamọ.
Ṣé ẹ fẹ́ máa lọ ní àbẹ́ ẹ̀ lọ?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ok, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́.
Ẹ kúlẹ̀, ẹ kúlẹ̀ síbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, torí Ọlọ́run, ẹ ṣíjú àánú wò wá. Mo dáre, irú ayé wò lélẹ̀? Ìwọ náà, mo làbúrò mi ṣẹ̀ sí ìwọ náà.
Máa kìkì, máa kì sí ẹ bí, máa kì sí yín bí. Tó bá yá, wọn sọ pé ìjọba ò ṣe ohun tó yẹ kó ṣe. Ẹ jọ, ṣé Buhari ló tún máa gbé yẹn kúrò ní títì? Buhari ló máa ní àmà park o, jẹ́ kẹ́lòmíì kọjá, because everything we just blame the government. Government ni ẹ àwọn aráàlú wo ṣe dáadáa. Ẹ wo wèrè ta kówó fún àkọ́kọ́ àfúnlọ́wọ́, ẹlẹ́ẹ̀kejì ó tún lọ nà dàdá ìjọ ẹ. Ṣé Buhari náà ló tún kọ̀ sí yẹn ni? Ẹ everything is just on the government. Ẹ má worry, tẹ́mi bá ti fọ́ yín lórílẹ̀ kọ̀ọ̀kan, máa bá government ṣiṣẹ́ wọn, orí yín máa pé. Fools.
Mi ṣàlàyé bẹ̀ ṣe máa ń ṣe. Ṣé kí wọ́n ń bu àgbo ẹ̀ mọ àgbo láti jẹ́ kí ló ṣe yín?
Ó n ò mú gbogbo oògùn tí ń lò ní kò ní ṣe pé bóyá fi taratara ṣiṣẹ́ lára, dípò pé láwọn àgbo mi yóò ṣiṣẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ó níbí mo ní ọba ń pọ́ mọ́ mi.
Ẹ mo ti ń pe bọ̀dà Bọ́lájí látẹ̀kùn, nọ́mbà wọn ò lọ, bóyá fóònù wọn ti kú ni mi ò mọ̀.
Má jẹ́ kí fóònù ọ̀lọ́ kù, bí ọ̀bá wá ara mi ò lè yá o.
Daddy, ẹ dìde kẹ́ mọ̀ àpò bọ̀dà Bọ́lájí á wálé, ẹ fọkàn ara yín balẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wúkọ̀ ìyá máa ń lára sí i, ẹ mọ àgbo, ṣé kí bá yín bù ú? Ẹ pẹ̀lẹ́.
Èyí Afọlábí, òun ṣe nǹkan tó dùn mí, òun ṣe nǹkan tó ń dùn mí o. Ah, dúró, ǹjọ́ wo ló fẹ́ kó àwọn ọmọdé ìwà rí mi? Ṣé ò fẹ́ kó ọmọlé bàbá wọn ni?
Ẹ wo olórí ẹbí, ẹ má worry. Ó dáa, tẹ́mi ò bá kó wọn wá, ṣé àwọn náà mọ̀nà ọ̀dọ́ yín kọ́ kóra wọn wá kọ́ wá kí yín ni?
Ìjọ wo ló fẹ́ kó wọn wá? Nǹkan tí fẹ́ gbọ́ látẹnu ẹ̀ nìyẹn.
Ẹ wo, màá ní kó máa bọ̀ fúnra wọn. Olórí ẹbí, wàhálà yín pọ̀ o. Ó dà, bóyá títí Friday lágbára Ọlọ́run.
Ìjọ Friday. Friday àbí? Ok. Nítorí títí yín mi ò ní jáde nínú ilé yìí. O ò gbọ́dọ̀ má kó wọn wá o.
Mo ní mo wà distracted, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ kí n pè yín padà. Ẹ jẹ́ kí n pè yín padà bọ̀ lágbára Ọlọ́run àwọn ọmọ yín máa kọ̀ yín lára olórí ẹbí, ẹ má wọ̀rí. Ok sà, ẹ ṣé sà, bye sà.
Ẹ ṣé. Ẹ Julie, ara nǹkan tí mò ń sọ ni.
Mọ́mí, mo ti lọ sọ́jà mà.
Àbójá wèrè ni wọ́n ṣépè fáwọn tó ní ẹni ọjà bó ló lọ?
Ọjà.
Láti ìgbà wo ni mo ti rán ẹ lọ́jà? Kò ṣàtàrọ̀ mo sọ pé kó lọ sọ́jà fún mi. Ó wá sọ mí sí pé wọ́n fẹ́ sáré lọ sọ́jà.
Mọ́mí, ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Kí ló ń ṣe nílé láti ìgbà tí mo ti rán ẹ iṣẹ́?
Ó ń rẹ̀ mí ni, ó ń rẹ̀ mí, ó ń rẹ̀ mí.
Òrèké ó rẹ̀ ẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ha, mo mà jẹ̀bi láyé mi o. Ṣó ní pé mo ti jẹ̀bi sìn? Òrèké, mo ti jẹ̀bi. Ṣebí jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá aṣọ ọmọ ọ̀dọ̀. Mo dẹ̀ wọ́n pé kò o ti serve me well o. Òkè kí lèmi náà lè fi repay ẹ. Mo ní kó bẹ̀rẹ̀ sí ní lọ sí school. Mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣe bí obìnrin, kí wọn náà live like a lady. Ó bẹ̀rẹ̀ sí ní fix irun ojú. Ìgbà tó ti ń ṣe jẹ́rìí, mo mọ̀ pé mo ní problem. Ìgbà tí àwọn nails yẹn ti bẹ̀rẹ̀ sí ní ga ju tèmi lọ, mo mọ̀ wípé mo máa padà wá ní problem nínú ilé yìí ni.
Mọ́mí, ẹ má bínú mà, ó ń rẹ̀ mí ni mo wá ní kí n sùn díẹ̀ pé tí mo lè jí kí n lọ sọ́jà ń sìn mà. Ẹ má bínú mà.
Ó rẹ̀ látinú.
Inú ń ro mí láti inú wọ́.
Hey! Òrékè padà lóyún mọ́ mi lára.
Oyún.
Kò máa ṣe é bí ìgbà tó fẹ́ bì.
Bẹ́ẹ̀ ni màmá, ò kí lè jẹun dáadáa.
Oúnjẹ ò lọ lẹ́nu ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ máa rẹ̀ ẹ́ gan-an.
Ń sùn látàárọ̀ náà, mo kàn ní kí n lọ sùn nígbà tí mo jí, kí n tún dé kí n tún wá sùn mà.
Báyẹ̀ ẹ̀ síbi. Àbórí ẹ àbórí ẹ àbó mo rò pé ya wèrè. Ó ń ṣe bí ìgbà tí bíbá yìí ẹ dàbí pé ó ń dùn ẹ́ àbí?
Ẹ ń dùn mí gan tó bá fẹ́ fọwọ́ sí ẹ ń dùn.
Òrékè padà lóyún lórí wípé mo sọ ẹ́ dobìnrin.
Mọ́mí, mo ò lóyún, mo ò ní boyfriend, mo ò Mo ò ní boyfriend.
Ó ní kí ni? Wọn ò bẹ́ẹ̀ sùn rí.
Ó ti o. Ẹ̀yin lẹ́nu.
Ṣé wàá jẹ́wọ́ àbó ní jẹ́wọ́?
Bíọ́lá.
Ẹ rà sà, uncle.
Yeah, báwo?
Ẹ lẹ sà. Bẹ́ẹ̀ sà.
Yeah, báwo?
Fine sà.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ BJ náà máa ti wá. Uncle, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ dákun, ẹ foríjì.
Ọ̀rọ̀ BJ. Tó bá sọ ọ̀bẹ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ o. That means tẹ́ bá bá mi sọ̀rọ̀ BJ láti èní di ọ̀la, the same thing ni màá sọ. BJ ò ní wọnú ilé mi mọ́, kò ní gbé pẹ̀lú mi mọ́.
Ẹ dẹ̀ máa wò ó ti change o.
Tó bá change, ọkùnrin ni, kó start life tiẹ̀ níta. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ̀. I'm sorry. Tí bá mọ̀ kọ́ ọ̀rọ̀ BJ ló fẹ́ wá mi sọ, mi ní dẹ́ lóhùn.
Uncle, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Uncle, uncle, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, uncle.
Mi mọ̀ pé nǹkan tó fẹ́ rí mi mo bí sí lókè
Hello BJ. Uncle ò gbà rárá, ọ̀rọ̀ ti bọ̀ o. Ah, mo bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, kí ni mi ti bá ṣe? Ah, ọmọ kò sọ̀rọ̀ o, bọ́ màá rí ẹbí tó bá wà sí.
Ẹ ṣé bá ṣe máa máa ṣe bí yìí ni? Kódà ó yẹ ká máa wára wa. So family á lè máa ní ìlọsíwájú, àwọn ọmọ wa lè mọ́ra wọn, àwọn ìyàwó á mọ́ra wọn, ẹbí á mọ́ra wọn. Kódà ẹ má jẹ́ kí family yìí bàjẹ́. Ìyá Fọlábí ni mò ń sọ pé kó kó àwọn ọmọ wa yẹn.
Ẹ wo, ẹ wo, olórí ẹbí, ẹ tiẹ̀ má mo ti ìyá Fọlábí yẹn mọ́ rárá.
Kí ló dé?
Ìyá Fọlábí, ah, ohun tẹ̀tẹ̀ ń sọ látàárọ̀ mo gbọ́ yẹn o. Ṣé tiẹ̀ wá rí ti ìyá Fọlábí tẹ mú mọ́ yẹn, òun ni ò ní jẹ́ kí n gbà mọ́. Ìyá Fọlábí báwo? Ṣé bí ìyàwó ilé ni ìyá Fọlábí? Ó ṣàwà fọkọ lọ́dọ̀ wa ni. Ṣó di túláàsì ní ká pè ìyá Fọlábí sínú ẹ̀yìn mítìnì mọ̀lẹ́bí wa ni? Ẹ má pè ìyá Fọlábí sínú eléyìí o. Ṣé rí ìyá Fọlábí tẹ̀ ń wí? Kí Bọ̀dé ó tó kú, ìyẹn tó jọkọ̀ ẹ̀, ahun burúkú tó tó láyé yìí ò sí. Ẹ lè délé ìyá Fọlábí kó fún yín ní pure water mu. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ṣe rí ẹlẹ́ẹ̀kejì tí máa ń wà hànrànhànràn wèrè, bóyá abẹ́rẹ́ òṣì tí wọ́n fún wọn ni kò yé èèyàn. Ṣóun nìkan ló máa kọ́kọ́ ṣiṣẹ́ ológun ni? A máa hun ojú ló máa ṣe hànrànhànràn. Ní tèmi o, tó bá ti jẹ́ pé tìyá Fọlábí ẹ fẹ́ kó wá bí, mo lè má délé yín mọ́, ẹ mọ̀ mí o.
Ẹ Julie, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ah ah, adìẹ ò ṣáà ní kú ká dẹ́yìn ẹnu. Ó ti bímọ fún wa. Ẹ́ tá bá ní ká ṣe bẹ́ẹ̀ yẹn, nǹkan á bàjẹ́.
Olórí ẹbí, Ṣèbí fámìlì wa kọ́, ṣebí ìyàwó ilé ni.
How are you?
Fọlákẹ́.
Mọ́mí ẹ ń pè ẹ́ jáde.
Rárá mà, mo ti kí mi.
O ti kí mi. Ẹ ṣé mo wá mo kéré sí ni? Alẹ́ bàjẹ́. Ẹ̀yin ọmọ sí yìí, kí ló dé gan-an? Ẹ bàjẹ́ gidi.
Ẹ má bínú mà.
Ẹ máa gbùgbà bíi pé wọn ò kọ́ yín ni. Dádì ẹ rẹ̀ ṣe ó dẹ̀ lọ. Ṣé mo wá kéré tó báyẹn náà ni? Bọ́ sí bí ṣé bí wọ́n ṣe ń kíyàn nìyẹn ni. Ẹ̀yin ọmọ ẹ ṣe wá bàjẹ́ báyìí. Ẹ dádì ò ń lọ. Ìwọ Ọlọ́run. Ẹ ṣáyé wá da yóò làjú ni wọ́n ní ká máa tẹ̀lẹ̀, ká máa tẹ egbò mọ́lẹ̀ àbí bó wọ́n ṣe máa ń pòwe.
Mummy, mo kí yín mà.
Ó kí mi ló ṣe dádì ló bá lọ. Alẹ́ bàjẹ́. Ọlọ́run ṣàánú gbèsè ayé yín.
Àárọ̀ ọ̀rọ̀ tèmi máa ń sọ fún ẹ nìyẹn. Àfìgbà tó mú ìwà àbàjẹ́ tó gbé dìta.
Ẹ jọ kó ládàradà ẹ kó máa kó lọ. Dádì òun kí yín.
Ẹni tó bá rí àròyìn bóyá.
Ọmọ yìí, kí ló fi ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ti ń dúró díẹ̀ mi báyìí látàárọ̀. Mo dẹ̀ rí i pé o tún fẹ́ máa jáde lọ́sìn, o ṣe bíi pé o rí mi. Jẹ́ kí n bá ẹ sọ nǹkan tí fẹ́ bá ẹ sọ.
Ìwọ bọ̀bọ̀ ẹ̀ jọ̀ọ́, nítorí ọ̀rọ̀ kí ló ń dúró dè mí fún? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Fine, ó wà ń bá ní àtàárọ̀. Ó darí mi tí mi ò bọ́ta ni pé mi ò wá bẹ́yẹ pé mi ò fẹ́ rí ẹni. Mi ì fẹ́ ní ọ̀kan pẹ̀lú àtọ̀. Àbí kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀yẹ ọ̀rẹ́ ẹ̀dẹ̀ gbà mí lọ́dọ̀ bọ̀bọ̀ yìí.
Guy, you dey fall my hand. Big guy yẹn náà, tóbìnrin ò bá ti fún ẹ ní green light, ó yẹ kó ti mọ̀ wípé kò fẹ́ ṣe rárá rárá nìyẹn. Yes, ó yẹ kó tẹ̀síwájú ni, kó lọ wá àwọn tiẹ̀, kó lọ wá ẹlòmíì. Ẹ́ àbí?
Mo rò pé ìwọ tó jẹ́ ọ̀rẹ́ kó tún bá mi bá sọ̀rọ̀ ni. Kò yẹ kó tún máa dákun, bá mi bá sọ̀rọ̀.
Tẹ̀ dúró ná. Wọ́n sọ fún ẹ látàárọ̀, ó ní kó máa bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ kí ló fẹ́ bẹ̀bẹ̀? Wọ́n náà fa ìwé lójú lórọ̀. Ṣé ló ṣe ẹwà rẹ̀ dànù ni? A sì ẹ̀wí tán láìwí látọ̀sọ̀ ló ti wà bí ìgbà tó ti wá dúró ti obìnrin tó ń ṣọ́ obìnrin kiri. Ó níṣẹ́ ni. Gbogbo àwọn ẹgbẹ́ níbi tí wọ́n wà. Ẹ́ ṣé wọ́n wà bẹ́ẹ̀ ni? Ó ní kó àwọn size ẹ, àwọn sàwáwù ẹ kó wa wọn lọ síwájú. Wọ́n gbogbo olè dáadáa, wọ́n wá dáadáa. Kò size ẹ bí báyìí. Ṣé o ti gbọ́?
Ṣé o ti gbọ́?
Ẹ̀yin girls, ẹ ní láti máa pariwo jù. Ṣé mo pé bọ̀bọ̀ ẹ̀ máa wúlò fún wa? Ẹ jẹ́ ká fi ṣe handbag lọ bí sísá ń lọ náà.
Kí ló ń sọ? Mo lọ́wọ́ pé mo ní ìdí handbag ni. Ọlọ́run ló ń bá mi sọ.
Bàbá ẹ̀ máa wúlò. Jọ fún mi láì jàre.
Sọlá ní sùúrù.
Handbag. Wá, ó mọ tó ṣẹlẹ̀. Òun ní handbag, ó better kó tẹ̀lé. Nuisance.
Ìmùtẹ́rí yẹn níkà kò jẹ́ a lè gbóhùn láṣẹ bí ó.
Mọ́mí.
Ah, my Madam, ma, ó pẹ́ o, ó pẹ́, ó pẹ́, ó pẹ́, ó pẹ́, ó pẹ́.
Ẹ kúlé. Èmi àtàwọn ọ̀rẹ́ mi ní jàre. I really ní nice time lẹ́yìn. Even àwọn ọ̀rẹ́ mi yẹn fẹ́ kí n wálé. Mo wà tọ́lá tí ní pé ọwọ́ captain ọ̀ ní choice ọ̀rẹ́ kan wá fìbọn gbẹ́ràn lọ́la. Ọ̀yá ní kí n máa lọ lé.
O kàn máa sọ mí lẹ́nu, but I'm glad you're back. O kàn pẹ́ náà ni.
But mọ́mí, ebi ó ti rẹ̀ mí, ebi dẹ̀ ń pa mí.
Ó dàgbà náà, ó yá lọ ṣáwà.
Ah, ẹ wo mi lè ṣáwà. Oúnjẹ ni first one bí a ti máa jẹun tó máa ṣáwà. Ebi ń pa mí gan ni.
Kí ló dé tó ṣe ní ká gbóúnjẹ pàdé ẹ ní títì?
Mọ́mí, tó bá possible mi ò mind o.
Ẹ oúnjẹ ti ready, oúnjẹ wà ní kitchen. Òun láti wẹ̀ máa máa ṣọ́ ẹ báyìí.
Ẹ wo mi ní choice máa wẹ̀.
Ẹ lọ wẹ̀. Ara dàbí. Ìmú tẹ́rí ẹni kà kò jẹ́ a lè gbóòórùn àṣebí o.
Òrékè, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Òrékè, kí ló jẹ? Mọ́mí! Kí ló jẹ náà? Mọ́mí! Mọ́mí!
Ok, ẹ̀yin lẹ gbé àwọn patient yẹn wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ok, ara wọn wà ok, but ṣé ẹ ní family àbí relative tó jọkùnrin?
Ó wà, ó wà, ọmọ wọn Fọlábí.
Oh, wọ́n ní ọmọkùnrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Ọmọ wádà.
Mo ti ń pe nọ́mbà ẹ̀ látẹ̀kàn, dókítà, nọ́mbà ẹ̀ ò lọ.
Ẹ ní láti máa try nọ́mbà yẹn. So tó bá ti lọ, ẹni kan máa bọ̀ lọ́sítítà.
Ẹ dókítà, ṣé mo lè lọ sí wọn?
No, ẹ tí lè lọ yọjú sí wọn. Ẹ ní ìdá ti pé ọkùnrin kan kó wá rí mi lọ́fíìsì, ṣó ti yé yín?
Ok.
Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́, ẹ make sure ẹ pè wọ́n o.
Ok, doctor.
BJ, BJ, kí ló ń ṣe ẹ́ náà? Ẹ́ agbẹ́ wá síbí bá láti wá ṣe fàájì, láti jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣe ẹ́ pé kó gbàgbé nípa ẹ̀, but yet ó dárayá.
Felix, thank you. But tí ọ̀n bá wáyé, bàbá mélòó ni ẹ̀ máa ní? Ẹyọ kan. Right? Bàbá tí mo ní ló fi mí lẹ̀ lọ yẹn. And bàbá yẹn dẹ̀ jẹ̀yà lórí mi gan. Kò ṣe pé báyà mo ti ṣe nǹkan kan fún wọn rí àbí mo ti gbé nǹkan kan ṣe fún wọn rí gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. So ọ̀rọ̀ yẹn heavy ní heart mi gan. Ó difficult fún mi láti gbàgbé just like that. But mo appreciate it a lot. Mo ṣe.
BJ, sorry, mo understand feelings ẹ. Tí irú ẹ̀ bá ṣe mí, èmi náà lè ṣe jù báyìí lọ. But at the same time now, o need láti ronú jù. Ó ti yé ẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bàbá náà fún ara wọn, àwọn náà ti bá débi kan. Kò dẹ́ ṣe pé wọ́n kú ní age tó jẹ́ wípé wọ́n gan àwọn máa feel bad. Àwọn náà ti dàgbà. Eh? Please, you just need to share up. Ṣó ti gbọ́?
As in, BJ, láti tàn yín yẹn, bí life ṣe rí ni, ní láti move on pẹ̀lú life ẹ̀. As in, bí ẹ̀yin bàbá ṣe máa dá, tẹ́gbọ́n ṣe máa wà òkè, tẹ́yìn ò ní bàjẹ́ wà táwọn sì ní pé ìbànújẹ́. You just got to move on. And forget about everything.
Ẹ wò, ẹ ká gbàgbé òkú ọ̀tá sọ. Ẹ jẹ́ ká ṣe fàájì.
Ẹ jẹ́ ká ṣe fàájì díẹ̀ o, at least.
Ẹ ti gbọ́.
Orí ọ̀rọ̀ kan náà ló wà láti jọ excuse yìí náà ni. Excuse yìí ni. You know what? Honestly, for fún mi ní time, jẹ́ ká kọ̀ tiẹ̀ ríra. Excuse me all the time. Eh? Ká kọ̀ tiẹ̀ ríra ká sọ̀rọ̀ wá rí pé màá sọ wọn tó wà ń bẹ̀ fún ẹ. Honestly, I love you so much. Hello? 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 Ah, ẹ̀gbọ́n.
Ó dá mi lójú pé ìwà àtọmọbìnrin yẹn náà ni.
Ẹ̀gbọ́n, honestly, òun ni o. Ọmọ yẹn ò believe pé mo love òun rárá. Ṣé ló fi pé mo kàn mú òun ṣeré, kò tiẹ̀ fún mi chance rárá. Mo dẹ̀ love ẹ̀ gan.
Anyway, màá sọ pé ó kú oríire. Yes, because obìnrin téèyàn bá ń try láti fẹ́ tó ṣà ń ṣàgídí tó ń ṣàgídí, ó túmọ̀ sí pé ọmọ dáadáa ni. I'm telling you. Yeah. Àwọn Yorùbá dẹ̀ ní kò jẹ́ kí n gbádùn, òun lobìnrin ń gbà fún. Ìyẹn túmọ̀ sí pé ìwọ fúnra ẹ̀ má relent. Because nothing good comes easy. Ṣorí Rìnsọ́lá tèmi náà fẹ́ yìí. Nǹkan tójú mi rí kí n tó fẹ́ nítorí pé ọmọ dáadáa ni. Àwọn ọmọ tó bá dáa, wọn máa ń difficult láti get. Ṣùgbọ́n èyí tó bá kọlu sí tó ní, "Yeah, let's go, come on, let's go to bed, I'm ready for you." Àwọn ọmọ burúkú pátápátá ni. Alright? So ìwọ ni kò continue láti máa tara jẹ́ kó mọ̀ wípé you're ready to be a responsible man. Ṣé ti gbọ́? That's it. Yeah. Bá mi lọ sí ìsàlẹ̀ street bẹ́ẹ̀ kó sọ fún Dàpọ̀ pé òun mò ń dúró de nọ́mbà ẹ̀ lọ.
All right. All right, sir.
Ṣé?
Yeah.
All right.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pípa accident yóò mú ẹ̀mí ẹ̀ lọ. And báwo ni ara mummy ń sìn?
Ara mummy. Kò imagine mummy ìyá tó bí mi lọ́mọ, wọ́n lè fẹ́ ṣe wọn, wọ́n lè fi rìn mọ́.
Ah! Jésù.
Bisola, it's okay, it's okay. Hmm? Because àròkàn ló máa ń fẹ́ kó àsundà. Ṣùgbọ́n èmi mọ̀ pé tẹ̀mí bá wà, ìrètí ò pin. And moreover, èmi fi pé tó bá fly wọn out, ó yẹ kán lè rí nǹkan kan ṣe sí níbẹ̀ yẹn, kán dẹ̀ lè fẹsẹ̀ yẹn méjèèjì, kán fi rìn padà.
That's true.
Àwọn dókítà náà ti sọ, wọn náà máa fly wọn out, àwọn máa gbé wọn travel out, àmọ́ ibo la ti fẹ́ rówó?
Ah ah.
Owó.
Blood fẹ́ rí owó.
Bisola, ò fọ́ ni. Ṣé bí government worker ni mọ́mì?
Ó tọ́ màá tiẹ̀ ni.
Ìgbà tí incident dẹ̀ ti ṣẹlẹ̀, ó yẹ kí àwọn government rí nǹkan ṣe sí náà. Ó yẹ kó ń dá sọ̀rọ̀ yìí. Àbí?
Àwọn government. Àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ lọ́dí fẹ́ lómi ti post mọ́mì. Wọ́n kàn fi òní dòní fọlá dọ́là fún wa ni. Even gbogbo property tí daddy filẹ̀ àti ti mọ́mì, gbogbo ẹ̀ láti tà tán ká lè rówó ìkójọ. Síbẹ̀síbẹ̀ àwọn òpójú lò ó.
Ju gbogbo ẹ lọ. It's okay, a máa kà mẹ́ náà ni. Kò sí nǹkan tá a lè ṣe sí. A lè parọ́ wà fún ẹ lẹ́yìn kó pẹ̀tù sí rẹ lọ́kàn. Ṣó ti gbọ́? Ṣùgbọ́n èmi mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀. Ọlọ́run á dìde ìrànlọ́wọ́. Ṣùgbọ́n
Àmín pẹ̀lẹ́ díẹ̀.
a máa gbàdúrà náà ni.
Ẹ wò ó, wọ́n ní owó àpèkánúkò. Ọ̀rọ̀ owó ni nǹkan tó délẹ̀ yìí. Àwọn àgbà bọ̀, wọ́n sọ pé díẹ̀ ló fi bá ní tán, kò ṣeé fọ̀bẹ bù ú. Ẹ lóòótọ́, mọ́mì Fọlábí ò kì í ṣẹbí wa. Ṣùgbọ́n ó ti ṣàbíamọ fún wa. Nítorí náà, ẹ má jẹ́ ká wò níran. Ẹ jẹ́ ká wá bá ṣe máa gbé ìyá Fọlábí travel lọ sílùú òyìnbó. Ẹ́ kó lè rí ìtọ́jú tó péye, òun ni mo ti torí ẹ pé gbogbo yín.
Ẹ wo, ẹ ṣé gan sà, tí yín ò kúkú ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi. Àti ẹ̀ wá ní fi irú ẹ̀ san fún yín.
Àmín.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó dùn mí gidigidi. Torí mi expect pé àǹtí mi ló máa wà nírú situation yẹn. Ah, àmọ́ ṣá o, ṣe rí gbogbo nǹkan tí mo bá ní nípa láti ṣe, láti make sure pé àǹtí mi ó fi ẹsẹ̀ tẹ̀lẹ̀ láti rìn, òun ni màá ṣe. Ẹ ṣé gan sà.
Ó ṣé jàre ọmọ mi. Ibi tó ti ń mówó, kò ní tán bẹ́ẹ̀. Julie,
Olórí ẹbí.
ọ̀rọ̀ ló délẹ̀ yìí.
Èmi ò lówó kankan tí mo fẹ́ dá fún yàn. Ẹ wo, Yorùbá ti sọ wípé bí èèyàn bá ní ahun méjì yóò fi kàn ṣe rẹ̀ o. Òun ló délẹ̀ yìí o. Èmi ti mọ̀ pé irú ọjọ́ ènìyàn wáyé. Mo ti mọ̀. Yìí ní tọ́rọ́ tó ń yọ́ báyìí ní tí ń sọ fẹ́ nìkan. Olórí ẹbí, ẹ mọ̀ pé mọ́tò yìí máa ń kọrin kan. Tí mọ́tò yìí bá ń lọ, á ní ẹ tà mí ẹ rà mí, ẹ tà mí ẹ rà mí. Tí bá wá ń da fírì lọ ìsàlẹ̀, á ní má tà mí mọ́, má tà mí mọ́. Ẹ jọ nú gbogbo dúkìá tábúrò yín kó lẹ̀. Mọ́tò tí ń bẹnu àgbàlá. Ìjọ́ wo nìyàwó yín pè yín pé wá gbé kan nú ẹ̀?
Ah! Julie, èmi ò mọ̀ pé o ní lẹ́ǹsì tó fi ń wò mí.
Mo ní.
Wò ó, má jẹ́ ń purọ́ fún ẹ. Gbogbo bí mọ́tò mi ṣe ń pariwo, mò ń wò pé ah, ìwọ ló ṣẹ̀túnmọ̀ ẹ̀ fún mi. Ẹ má tà mí mọ́, àbí kí ló ti pè é? Ẹ wò ó, níbi tí ò sí èèyàn, Ọlọ́run wà ńbẹ̀. Ìyá Fọlábí ní wá gbé kọ́nà wọn mọ́tò yẹn o. Èmi ni mo sọ pé mi ò fẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o.
Lóòótọ́ ni, ó pè yín pé wá gbé mọ́tò. Èmi dé, mi ò lówó kan tí ń da fún yàn.
Ẹ má sọ bẹ́ẹ̀. Àǹtí mi kò tọ́ sí yín lẹ́nu. Ah ah, àwọn àgbà ló máa ń pálòwe tẹ́ni tíbi bá kàn òun ló mọ̀. Wọ́n sọ látẹ̀kan, olórí ẹbí sọ, ẹ̀ ń járí, ẹ̀ ń járùn, ẹ̀ ń fẹjú, ẹ̀ ń fẹ́ mú. Ṣé bọ́n ṣe wà yẹn lẹ láìkì ni?
Wò ó, làákàyè ò ní parẹ́ jàre. Àkúkú jèrè gbogbo yín. Wò ó Bísọ́lá. Ọlọ́run á wò ẹ́. Ìyá yín á jèrè yín. Ìyá yín ò dẹ̀ ní ṣọ́kú báyìí. Mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀ o. Gbogbo ọ̀nà tí n bá mọ̀ ni màá fi make sure yìí pé a gbé ìyá yín travel fún ìtọ́jú tó péye.
Ẹ ṣé sà.
Kò sí nǹkan tó máa ṣe mọ́ nìyẹn o. Mo fi ń dá ẹ lójú, kò sí nǹkan tó máa ṣe. Gbogbo ọ̀nà tó bá mọ̀ ni màá fi wá owó fún un. Kò tán síbẹ̀ o. Gbogbo ẹ̀tọ́ yín lọ́dọ̀ ìjọba ni màá make sure pé mo bá yín gbà.
Ẹ ṣé sà.
Nítorí pé èmi ò kúkú mọ rúùlù tàwa yìí. Báwo lèèyàn ṣe máa ṣiṣẹ́ sí ìjọba tó máa wá ní accident tán dẹ̀ máa replace ẹ̀ pẹ̀lú ẹlòmíì immediately? Láì san gbogbo entitlement ẹ̀ fún. Ẹ̀ ń bọ́ná tí ń ṣerú ẹ̀. Ó fọkàn ẹ balẹ̀. Màá make sure pé mo kọ petition. Mo kọ petition sí ìjọba, wọ́n á dẹ̀ gbọ́ gbogbo entitlement ẹ̀ náà máa kó fún un.
Àfo àfo ṣe fàájì náà, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó dọ̀? Irú mood wo ló gbé wá? Kí ló ń ṣẹlẹ̀ gangan? O ò ṣe fàájì, o mú ọtí kan dé bíbẹ̀ ọkàn jókòó sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Mi ò gbọ́dọ̀ tán yín. Tí n bá ní pé ẹnu mi máa ràn kankan bí, mo ń tọ́ra mi jẹ ni. Ṣé tí ò jẹ nǹkan sínú
Ló fẹ́ máa lóun fẹ́ máa mú nǹkan. Téèyàn bá mú gan, ara èèyàn á gbòdì. Ẹ wò, bóyá ẹ understand nǹkan tí mo sọ fún yín látẹ̀kọ̀. Àní kò sí nǹkan kan mọ́. Kò sí anything. Gbogbo nǹkan tí mo sì lè ta pátápátá láti ta. Gbogbo nǹkan tó lè di owó pátá láti ta. Àtijẹ àti mu ti di ìṣòro. Kọ́nà bá wa ṣe ń rọrùn ni.
Ẹ̀bẹ̀ tí yẹn wá ní pé kò débi báyìí tó bá ti wà pẹ̀lú àwọn àǹtí, ó yẹ kó máa kó túra ká ṣe fàájì. Ṣé ó jọ̀rọ̀ owó lọ ni? Ọ̀rẹ́, ṣe fàájì, dá nǹkan sáyà mi.
Ọ̀rẹ́, tí n bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, tí n bá mọ títí mo jáde orí mi, jọ tí n bá lọ ṣègbè tó ní fún ọkọ mi rò. Mo ní ìdí owó. Ẹ kàn ní kí n mọtí, kí n mọtí ni. Tó bá possible, irú ọtí tẹ fẹ́ kí n mú yìí, kó dá padà, ẹ fi gba owó ẹ̀ fún mi.
Ah, ṣé ó le tó yẹ ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Kan dọ́tí padà bíi ti báwo? Má yẹ kan dọ́tí padà, ìwọ má worry, èmi rọtí yẹn fún ẹ kó lè ṣe fàájì, kó gbádùn ara ẹ ni. Ṣèbó owó ní problem? Ìwọ má worry. Jẹ́ àṣẹ báyìí nù.
Èló lowó náà? Ó lè farabalẹ̀.
Mo ti ń ká gbà. Kọ́kọ́ gbà, kọ́kọ́ mi lè dání náà.
O ní láti kà.
Mú dání náà. Ó kì í sin ṣo máa mọ tí ń sin ṣo máa ṣe fàájì nsìn.
Ẹ̀ ń dọ̀la rẹ̀, ẹ̀ ń dọ̀la rẹ̀.
Ok,
Ṣé o lè ṣe fàájì ni?
Mo máa ṣe fàájì.
Now you're talking.
Ẹ wò, ẹ jẹ́ kí n tún sọ kankan. Ẹ ṣe bọ́ọ̀rẹ́ ni gbogbo wa. Ẹ ṣàánú mi náà. Nǹkan tẹ̀yin ṣe tẹ́yin náà fi rànwọ́ kíbọ̀ àpò ṣe fàájì. Ẹ introduce èmi náà sí i. Ẹ má wò ó pé bóyá kinní kan, you know say I be loyal guy. Mo loyal pa, mo loyal dákú. Even at gun point, báyìí máa wà loyal sí mi ni.
Àfo affordable.
Ah, brotherly.
Anyway, mo understand ẹ. Na pé ìwọ náà ń tiraka láti jẹyàn ni. But kò easy o. But mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. Ṣé o lè ṣe business táwa ń ṣe?
Ah, ṣé bó lè ṣe?
Ìwọ dẹ̀ believe pé o lè ṣe ṣá. You get body face o.
Forget my body look o. I be rugged guy o, ever rugged. As in, I take God beg you.
Nǹkan tó ń try láti sọ ńsìn ni pé tí wọ́n bá túbọ̀n sílẹ̀ báyìí, o lè couple ẹ̀.
Ṣé kò ṣáà kí n ṣe pé ó lè lẹ́jà?
Ah, kí ni ó fò lè ṣe láyé tí mo wá? Kí ni ó fò lè ṣe? Ó lè kẹ̀.
Ó
lè gbàgbé.
Wọ́n fàájú o, wọ́n fàájú o. Alágbára yé, ẹ ṣàyé ẹ sọ o. Ta ló lè mí kó wá sọ? Òkè ẹ̀yin lẹ́lẹ̀ ní àti rí yín o. Àmọ́ ta ló lọ́la la ò mọ̀ o. Ẹ fàyè jẹ́jẹ́, ẹ ṣàyè jẹ́jẹ́, bẹ́ẹ̀ni tìrì kọ́lọ́ là máa rí. Ẹ ṣàyè jẹ́jẹ́. Ilẹ̀ gbígbẹ gan ń yọ ní bá ò kíyèsí.
Kí lè rọrùn tó lè tó
Ẹ dákun, ẹ ṣe lọ́dọ̀.
Ọkọ mi,
Ẹ má fọwọ́
ó ti bàjẹ́ gan-an.
Ilẹ̀ ń yọ o.
Ó ti bàjẹ́ pátápátá, ọkọ mi. I mean, èmi ò mọ̀ pé ó máa ń bàjẹ́ fún yàn dé level yìí náà. Kí ni mo ṣe fọ́lọ́hun? I mean, this is the only thing tó kù òun lélẹ́yìí. Mọ́là tó máa ra gọ́mà tó dé sí ọkọ mi, èmi mo rán èèyàn lọ sílé lọ báyàn, wọ́n fajá lé, èmi rán yàn, wọ́n fi ajá lé ajá. Ah, ó ti bàjẹ́ o.
Ṣẹ̀rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, mo nígbàgbọ́ pé Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run dẹ̀ fẹ́ fi dán ìgbàgbọ́ wa wò ni. Láìpẹ́ láì jìnnà gbogbo nǹkan máa normal padà. Ṣẹ̀rí, èmi náà ń gbé àwọn ìgbésẹ̀ kan. Alágbára lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run jẹ́ káwọn ìgbésẹ̀ yẹn materialize. Everything will be fine. Mo ti ní àwọn ọ̀rẹ́ mi kan, wọ́n dẹ̀ ti pinnu láti ràn mí lọ́wọ́. Gbogbo kó lọ́wọ́ pátápátá ló máa dá padà.
Wọ́n mà ti fẹ́ wá ta lé mi.
Mummy, Ọlọ́run jọ.
Mọ́ mi lórí.
Mummy, ẹ wò ó, Ọlọ́run jọ ta.
Wọ́n ti fẹ́ wá ta lé mọ́ mi lórí.
Ṣé ẹ lè farabalẹ̀ explain everything fún wa báyìí?
Ẹ wo, ara mi ò balẹ̀, ẹ má yẹ kí n parọ́ fún yín. Láti àná tí mi ò ti rí Dára, ara mi ò balẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ ju wípé ó lóun fẹ́ jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun. Ó dẹ̀ sọ time tó máa padà wá. Ó tó time yẹn mi ò rí. Mo pe fóònù ẹ̀, kò lọ mọ́. Mo dẹ̀ pe àwọn ọ̀rẹ́ wọn, ní ó ti ṣáájú àwọn kúrò. Kò dẹ̀ pẹ́ náà ni mo receive call ẹnìkan ló sọ fún mi pé àwọn ti kidnap Dára. Dára, wọ́n kidnap Dára. The only daughter tí mo ní nìyẹn, nǹkan kan ò gbọdọ̀ ṣe o. Ó sọ fún mi ó ní 3.5 ni. Imagine, ó ná ọmọ ẹ̀ ní 3.5. How much is that money? It's not about the money here. It's about my daughter. It's about Dara. Please, ẹ jọ̀ọ́, gbogbo ipá àti agbára tẹ́ bá ní láti sá, ẹ jẹ́ kí ọmọ mi padà wálé, please.
Alright sir, nọ́mbà tí wọ́n fi ń pè yín yẹn, ṣé ẹ lè fún wa?
Yes. Yeah. Orí. Orí, orí. One more thing. Boy yẹn ó bàjẹ́ gan. Dúró bóyá ń bá mi sọ̀rọ̀, ó ń jẹ́ kó yé mi wípé mi gbọ́dọ̀ sọ fún anybody. Pé tí n bá sọ fún anybody, ó dòkú lóhun kò sọmọ tèmi. Please, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú sá, ṣé ẹ ti get in touch pẹ̀lú àwọn ọ̀rẹ́ ọmọ yín yẹn? Ẹ ti mọ bó ṣe rìn?
Mo ti sọ fún wọn, àwọn náà wọ́n pè lánàá. Àwọn ọ̀rẹ́ wọn wá bí láàárọ̀ yìí. Nígbà tó dé wá bí láàárọ̀ yìí, wọ́n explain bóyá ìṣẹ̀lẹ̀. Wọ́n náà gbọ́dọ̀ sọ pé òun lọ lé ṣáájú àwọn.
Nǹkan tẹ́ máa ṣe fáwọn àǹsìn ni pé ẹ máa pè wọ́n, ẹ máa sọ fún pé ẹ ti agree pẹ̀lú owó tí wọ́n sọ yẹn. Ibi tẹ́ máa ti meet, tẹ́ bá ti wá pè wọ́n bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti agree, kẹ́ jẹ́ ká mọ̀.
No problem. Tó bá jẹ́ ẹ, kò sí wàhálà. Pápẹ́ ẹ náà máa help yín. Ẹ jọ̀ọ́.
Another thing sir, mi ò ní fẹ́ kẹ́ sọ fún anybody yàtọ̀ sáwọ́ ọlọ́pàá tẹ́ ti sọ fún yìí.
Again? Òun ní kí n má sọ fún anybody. Ẹ̀yin náà tún ní kí n má sọ fún anybody. Ó dá mi ní sọ, mi ní sọ. Mi sọ fún anybody.
Ẹ fọkàn balẹ̀.
No problem.
Mú wá o, fẹ́ni tí o mọ̀ o, pélé ayé jẹ́jẹ́ ni, fẹ́ni tí o mọ̀ o, pélé ayé bíntín ni. What goes around surely comes around. Fẹ́ni tí o mọ̀ o, ẹ ṣayé lẹ̀ sọ o, ó yá alágbára yé o, ẹ ṣayé lẹ̀ sọ o, káyé lè gbẹ̀sọ̀ o. Fẹ́ni tí o mọ̀ bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, kò sẹ́ni ló bá pẹ́ o, lùgbàlùgbà ẹ ilẹ̀ ń yọ ta ló
Hello? Mo ti wà ń bẹ̀.
Ẹ alpha, ẹ ti wà ń bẹ̀. Wàá ṣe mọ ọkọ tó máa ṣẹlẹ̀ ń sìn. Ẹ̀yẹn park, tẹ bá ti park, kẹ máa rìn bọ̀ down the street because mọ́tò ò lè dé gbogbo bí tàwa yẹn, ó yẹ yín sìn.
Èmi náà rí i, mo rí pọ́nà yẹn ò dáa.
Ẹ̀yẹn kan park, tẹ bá ti park tán, ẹ ṣáà máa bọ̀ straight down. Ẹ máa rí gádà kan, ibi gádà yẹn gangan gangan, tẹ bá ti dé ibi gádà yẹn, ibẹ̀ yẹn gan ni kẹ gbé level yẹn sí. Owó yẹn ṣáà wà lọ́wọ́ yín. Ṣó dẹ̀ pé?
Ah, ó pé, ó pé. Okay.
Okay, very good. Tẹ bá ti débẹ̀ yẹn, drop owó yẹn, ẹ kàn sísàlẹ̀ díẹ̀ sí by the left, ẹ máa rọ ọmọ yín bẹ̀. But anyway, ẹ má lọ play smart o. Bẹ́ẹ̀ tẹ bá lọ play smart lásán, ẹ regret wàhálà. Ẹ fọkàn yín balẹ̀, ọmọ yín wà lálàáfíà, kò sí wèrè, ọmọ yín wà. Tẹ́ ẹ bá ti fọkọ̀, ọmọ yẹn máa rọ ọmọ yín alive, okay?
To the left. Okay.
Kí ni wọ́n sọ fún wọn yìí? Jẹ́ kó kàn play smart. Ọmọ ẹ máa da ìsunkún fún wọn.
Àlàyé.
Mo kàn play smart gbọ́ngàn làdúrà tèmi ń gbà. Tó máa lọ play smart lásán, máa fi mọ̀ fọ́ orí ọmọ yẹn dànù. Ó ti pẹ́ tí mo ti pààyàn náà.
Wọ́n ní kókó kó báyìí làárọ̀ fàdítì. Bí mo tún ṣe sọ fún yẹn, ó make sense.
Ó pe àfọkà mọ̀ tó wà wọn.
Hello?
Afo, Alpha.
Ọ̀rẹ́, mo ti wà ní àdúgbò yẹn, mi ò mú ìfọkàn àdúgbò yẹn rọ̀ fún bákan.
Ẹ farabalẹ̀, má worry, level yẹn máa dín sìn, ó yẹ. Ìwọ ṣáà calm down, farabalẹ̀, tí level yẹn bá ti dé, ẹ jẹ́ kí gbogbo everything lọ́ba ẹ sọ yẹn.
Má lọ fọkọ.
Ló ń ṣe bọ̀bọ̀ ibo ló wà náà? Ṣó máa
Àfọ àfà. Ṣé o ti gbé level yẹn àbí? A wá ṣeré pàdí mi, ó yá náà. Ẹ bẹ̀wé tó ṣé kò sí anybody tó suspect àbí any strange movement kankan? Ìwọ fìyẹn lẹ̀, ìmọ̀ èmi mọ̀ nǹkan tí mò ń sọ ọmọ, at least o mọ̀ nǹkan tó wà lọ́yìn náà pé bí o tẹ̀lé anybody tó ń tẹ̀lé àbí tó ń aláyé mọ̀ tó máa ṣe, ìwọ máa gbé kinní ẹ̀bọ̀n bíbá, máa gbé level yẹn bọ̀.
Gbé bọ̀ mi bá.
Ok, so ibi tó wà yẹn, máa bọ̀ straight. Tó bá ti ń bọ̀ straight, wà á rí uncompleted building kan by the right, yà síbẹ̀, ibẹ̀ yẹn gangan làá wà. Ẹ wàá ṣeré, ó yà náà, ṣe kíá ṣe kíá pàdé mi.
Ah! Àfo máa fọkọ̀ fò.
Jara!
Daddy!
Báwo ni?
Daddy, I'm fine.
Are you okay?
Yeah, I'm Yeah.
Are you sure? O ṣe kọ́kọ́ fún àbí? Oh God. Pẹ̀lẹ́.
No, miss
Oh, sorry.
You're under arrest. O believe kò smart àbí? Ilẹ̀ ti mọ́ bá ilé mi.
Ah bros, ẹ má yọ̀bọ̀ sí mi, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bẹ̀ yín ni. Mi ò lówó tí mi ò bá ní pé kí n mi ò ẹ ṣàánú mi.
You keep short. Anything you say here will be used against you in the court of law. So pick that bag and let's move it.
Ọlọ́pàá ni.
Hey! Gbé báàgì yẹn kó move. Now move!
Mo ti move.
Move it!
Well done, well done. Yeah.
Fọlábí Bánkọ́lé, ìwọ náà wo bó ṣe ṣe ra ẹ̀. O miss tó fi ra ẹ̀ sí. Àwa fẹ́ try láti help ẹ so that àwa náà lè help ara ẹ̀. So bí táwọn colleague ẹ̀ tó kù wà, ká lè lọ mú wọn, ká lè mú bá ṣe máa release wọ.
Kí lẹ fẹ́ kí n sọ? Kí lẹ tún fẹ́ kí n sọ tí mi ò tíì sọ? Mi ṣáà lè parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi. Mo ti sọ fún yín pé mi ò mọ kankan pa nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Mi ò kí ń ṣe kidnapper. Mi ò kí ń jalè. Àwọn ọ̀rẹ́ mi náà làwọn fẹ́ gbowó lọ́wọ́ èèyàn kan pé kí n bá wọn gbà owó lọ́wọ́ ẹni yẹn, and that's all. Mi ò láti ìgbà náà mo dẹ̀ ti fún yín nọ́mbà wọn pé kẹ́ ẹ pè wọ́n. Kí mi náà tún pọ̀ lọ́dọ̀ mi. Ẹ rí wọn contact mi, kò mọ ibi tí wọ́n wà. Àbí kí ni ṣé kí n parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi?
Ìwọ náà gbọ́n kó tó ń sọ lẹ́nu fún ara ẹ̀. O lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ pick owó. Ṣé òun mọ owó tá à ń sọ ni? ₦3.5 million. Náà jọ, irú iṣẹ́ wo làwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe fẹ́ nìyẹn? Kó tó lè sọ kó lọ gba owó bẹ́ẹ̀ yẹn fún wọn. Ó ti yé mi. Mo rí pé o ò fẹ́ jà láti assist ara ẹ̀ àbí? Àwa ń jà láti fi ẹ́ sílẹ̀ pé ká lè lọ pick àwọn colleague ẹ tó kù so that ká lè release ẹ. Bí a tó bá fi ojú balẹ̀ ẹjọ́ tó yẹ pé ẹ̀wọ̀n tó yẹ káwọn yẹn àti wọ́kẹ́jọ́ lò, wọ́n máa gbé fún wọn nìkan. As young as you are, wà lọ fi ilé ayé ẹ, wà lọ fi lu ẹ̀wọ̀n. Ẹ o dẹ̀ tó fẹ́ borúkọ ara ẹ àti orúkọ ìdílé ẹ jẹ́. Wàá mọ̀ gbà yẹn gbà tó rẹ̀ láti jẹ́wọ́ fún mi, àbí?
Kidnapping?
Exactly. Nǹkan tó tètè wá ṣẹlẹ̀ ni pé wọ́n tún wá ń threat bàbá ọmọ yẹn pé kó mú 3.5 million wá. Lílo tó ní ọba tó níjòyè. Abẹ́rẹ́ rí pé yẹn wrong.
Officer, I think there is a mix up somewhere. Nítorí pé ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀ o. Mo doubt ẹ̀ yìí pé ó máa wà involved.
Ṣe àwọn ọlọ́pàá àkìndéédé react tí a bá rí àwọn evidence kan. Ṣé ẹ rí fún ara wa la tẹ̀lé ọmọ yín débi tó ti gbowó, ó wá ń gbé owó ẹ̀ lọ sọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ ibẹ̀ láti mú.
Anyway, tá a bá sọ bẹ́ẹ̀, but kí lẹ fi pé a máa ṣe ń sìn?
Case yìí ó ti kú lọ́dọ̀ mi, ó ti wà lọ́dọ̀ DPO.
Ọ̀dọ̀ DPO. Ok, ṣé mo lè rí DPO?
Ẹ lè rí wọn.
Officer Janet.
Okay, come in. Ẹ mú ní.
Sure, sir.
Yes. Ẹ bá mú wọn sọ́dọ̀ DPO. Ṣó ti yé?
Okay. Ẹ ṣé gan ni, officer.
After you, sir.
Okay.
Bọ́lájí, má bínú gbogbo ìwà tí mo ti hù sí ẹ. Onídìrí Ọlọ́run, má bínú, dáríjì mi, àìmọ̀kan ló ń ṣe mí.
Bisola, it's okay. Àwọn Yorùbá máa ń wí pé ìran ọkùnrin ló máa ask obìnrin out, and at the same time it is very possible for obìnrin kó dẹ̀ tún fi ọkùnrin ṣàkọ. But ó really really dùn mí gan. But kí ni nǹkan tó ní o fẹ́ discuss pẹ̀lú mi pé ó wà very very important tó fi warrant ká dúró síbí báyìí tó lè jẹ́ ká lọ ibì kan somewhere nice and you know.
Ah, ó ń dùn mí gan-an ni pé irú àsìkò báyìí ni àárẹ̀ mi àti ẹ wá wọ̀. Ó dùn mí gan-an.
Ah.
Ṣé bó ṣe ń wò mí, inú ìbànújẹ́ ọkàn òun ni mo wà.
Why?
Ẹ̀gbọ́n mi ọkùnrin ni. Ẹ̀gbọ́n mi ọkùnrin ló ní problem kan tó òun ló ní case. Case yẹn dẹ̀ lágbára débi kó ti charge wọn sí court. Even wọ́n advise wa ní pé ká lọ gba competent lawyer tó máa lè defend wọn ní court. Ah, ẹ sówó, sówó ọmọ mi tàbí máa gba lawyer, kò sówó.
Wọ́n ní wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nì kejì ẹ̀. Don't worry about that. I'll see to it. Máa wo nǹkan tí mo lè ṣe láti fi ràn yín lọ́wọ́.
Wàá help wa.
Má trouble mind ara ẹ̀. It is well.
Ó ṣé. Ah, ó ṣé.
BJ, ọ̀rọ̀ ẹ yé mi. Wà ní láti fọkàn balẹ̀ torí case tó wà nílẹ̀ yìí, kidnapping case ni, okay? And yeah, mo máa need láti introduce èèyàn kan sí ẹ, one lawyer like that. Òun náà gbóná gan, okay? Because at this junction, no, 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 at this junction, èmi fúnra mi ń lọ sí Abuja báyìí. I had to go there for an important meeting and okay. Ah, in fact, it's an understatement. Màá pẹ́ kó tó di pé mo lọ sí Abuja, tó ti gbọ́, kó fọkàn balẹ̀. Alright. Ibo ni wọ́n wà látàárọ̀? Mo ti fẹ́ délé náà. Lọ́jọ́ gbẹgbẹ wọnú mọ́tò fún mi jọ.
Orúkọ tèmi ni Barrister Olúwọlé Phillips. Èmi ni mo ń represent ọmọ yín Afọlábí ní court of law. So this month 29th náà la lọ sí ilé ẹjọ́. So mo ní pé kí n wá rí yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ kú àdúró tì mí. Ọlọ́run á bá mi máa ṣàgbára yín dọ̀tun.
Àmín.
Kò tún wá ní rẹ̀ yín náà lágbára Ọlọ́run. Lọ́yà, ṣe rí gbogbo owó bá ṣe lè bá mi ṣe. Tọ́mọ mi ò ní ṣẹ̀wọ̀n, tí mo tún ní padà lólè yìí ń gbàǹjo ní gbogbo ogun tó kọjú sí mi, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè ràn mí lọ́wọ́ láti ṣe, mo mọ̀ pé owó pọ̀ lọ́wọ́ mi, àmọ́ máa rí i.
Ẹ wo, ẹ wo mọ́mí, ẹ má worry, ẹ má worry ṣe pọ̀. Ẹ rí, mo try àti bá Afọlábí sọ̀rọ̀ one on one, mo rí pé kò mọ nǹkan pa nǹkan tó ṣẹlẹ̀.
Àfọlábí ọmọ ni nínú gbogbo ọmọ ọmọ ni.
Wọ́n parọ́ mọ́ ni. Wọ́n parọ́ mọ́ ni. So nípa ọ̀rọ̀ owó yẹn náà, ẹ má worry, Bísọ́lá ti sort it out.
Ìwọ lórí lọ́yà?
Yeah. Ti sort it out, so any problem.
Ẹ ó dà, kó burú.
Kò tọ́pẹ́ wọn. Ẹ lè má fara lẹ̀ mọ́ pé ìrònú ẹ má máa ronú jù o. Kò sí wọn máa affect yín lórí ibi tẹ́ wà yìí. Ẹ fọkàn yín balẹ̀. Afọlábí máa jáde. Ṣé gbọ́?
Àmín, mo dúpẹ́, mo dúpẹ́.
Alright. Ẹ jẹ́ kí wọ́n máa take leave mi sí, so máa rí yín later, máa get back to you.
Ó dà, ó dà.
So Bísọ́lá, máa rí ẹ later.
Yes, sir. All right, sir. Ẹ ṣé, sir.
You take care. Yeah.
Ó dàbọ̀, sir.
Wọ́n bá lè rọ́ mi dọ́fíìsì yín lọ.
Ó dàbọ̀, sir.
Ẹ ṣé mú o. Báwo ló ṣe ṣe?
Boyfriend mi ni òun ló help bàbá tí mo ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ fún. Ló wá help lẹ́nu fún lọ́ọ̀yà lówó.
Òun ló fún
Wà ní gbogbo owó tí lọ́ọ̀yà ń lò fún wa. Àwọn abámi kí o, wàá máa mọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe ọkọ mi, bá mi dúpẹ́ lọ́wọ́.
Baby, wá mú mi pè ọ́. Okay. Sweet mother. Ọmọ mọ́ mi.
Wọ́n ti miss me yẹn o. Hello, mommy. Ẹ ká sọ. Mo wà lọ́dọ̀ boyfriend mi ni mi ní pẹ́ wálé. A ní mi ní pẹ́ wálé sẹ́. Ẹ mo mọ̀ pé ti miss me. All right, ma. Yes, ma.
Ọmọ mọ́ mi.
Má dà mí lójà ẹ.
But why tó jẹ́ pé every time tó bá ti wà pẹ̀lú mi, mummy máa máa pè up and down, má bọ̀ nílé mi, má bọ̀ nílé mi?
Wọn kì í fẹ́ fi mí sílẹ̀ ni. Kí n tó tó báyìí gan, tí n bá fẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa disturb ní mi tó bẹ́ẹ̀ kí n lọ bá àwọn ọ̀rẹ́ mi ṣeré. Ó gbọ́dọ̀ pẹ́ dé o, tó bá lọ má pẹ́ o, ibo ló ń lọ, wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Wàhálà wọn ti pọ̀ jù. You see, it's the high time èmi fúnra mi màá ní láti rí wọn. Màá jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn nìkan kọ́ ló ní ẹ, èmi àti wọn lájọ ní ẹ.
Captain Bankole. Ìwà ológun yẹn kò lè kúrò lára àwọn àtọ̀.
Mo wà very very sure wípé mummy máa fine gan.
As in no, mummy fine bi.
Jẹ́ kí n wo.
Ọ fine wo. Ẹ bọ́lá tẹ̀ ṣe máa judge mi tó bá ṣe rí mummy gan sef.
Ọ̀yá, jẹ́ kí n wo bó ṣe rí.
Jẹ́ n fi picture wọn rìn. Wọ́n àwọn ni. Oyin ní pé wọ́n fine. Ọmọ fine sí orí báyìí pupa ni. Èmi kò lọ mú dúdú dáàdì. Kí ló ń ṣe olóògbọ̀?
Bísọ́lá.
Yes.
A lè fẹ́ra wa.
Bísọ́lá, Bísọ́lá, kí ló dé tó ń ṣe báyìí? Bó ṣe ń ṣe tó jókòó síbí báyìí tó ń ronú, ó tún fi ń kún ìṣòro àǹtí mi ni. Ah ah, kódà àǹtí mi ní láti bí ọjọ́ 3, ó wẹ̀, ó jẹun, ó kò jókòó sínú ilé. Kódà bó ṣe ń ṣe náà.
Ayọ̀ mi, ìdùnnú mi, ẹni bí ọkọ mi, ìfẹ́ mi, ó ti fi mí sílẹ̀.
Ayọ̀ ẹ, ìdùnnú ẹ, ta ni? Kò yé mi.
Boyfriend mi ni, ó fi mí sílẹ̀, olówó fẹ́ mi wọ̀.
Kò lè tó ìyẹn, ṣé torí ẹ̀ ni? Má bá sọ̀rọ̀.
Bá sọ̀rọ̀. Ẹ̀mọ̀ yìí tó ń dùn mí jù bẹ́ẹ̀. Ó ní pé mo ti lóyún fún un.
Oyún? Kò lè fún mi ní nọ́mbà ẹ̀, máa pè é, má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Mo dẹ̀ wá ṣọ̀pù máa gbọ́.
Pé ta ni? Ṣé ẹni tí ò bí nǹkan mi, tí ò fún mi látẹ̀ńṣọ̀n, yóò lè fẹ́ pé mo ti pè é, mo ti pé kó lè.
Bísọ́lá, kò sí nǹkan tí ò ní solution. Èmi nígbàgbọ́ pé gbogbo nǹkan tó wà nílẹ̀ ó máa níyànjú. Ẹ jọ múnú àǹtí mi dùn, múnú wọn dùn. Ṣé o lè tẹ̀lé mi sìn kó wá lọ jẹun?
Mi ò jẹun.
Jọ̀ọ́.
Mo wà okay.
Ó wà okay. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Felix, àní kò sọ̀rọ̀ bí ọ̀rọ̀ yẹn sẹ́ẹ̀ àgbàgbé.
BJ, kí ló ń sọ lẹ́nu tí ò ní tí? Ṣé o ti gbàgbé ìgbà tó sọ fún mi kó love ọmọ yẹn?
Ẹ mo sọ fún ẹ pé mo love ọmọ yẹn rí. Mo dẹ̀ tún dé sí, mo dẹ̀ ní pé mi ò love ẹ̀ mọ́. Kí ló dé? Ṣé wọ́n ló fẹ́ fẹ́ yàwó fún mi ni?
Ẹ wo Felix, mi fẹ́ mọ̀ kan tí Bísọ́lá lè ṣe fún ẹ. Òun ló máa fẹ́ o. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ sí. Ṣé o ti gbàgbé ìgbà tó ń sọ fún mi pé future wife ẹ ni? O ní ọ̀la ẹni pọ́mọ ẹ ló fi ń mí. O wá wá tó ń sìn wá sọ pé ní ò lè fẹ́.
One on one, ege, me and you, ege. Ńṣe ló yẹ kó bá mi mú lọ sí registry kó lọ bá mi tòrùka sí lọ́wọ́ on my behalf. Mo ní mi ò fẹ́ yàn, mi ò fẹ́ yàn mọ́ nìyẹn. Sí Felix, tó bá wù ẹ́ tó fẹ́ fẹ́ lọ fẹ́ ńgbà yẹn, mo filẹ̀ fún ẹ.
Kò lè fẹ́. Tó bá ní anything tó ṣẹlẹ̀ láàrin wa àtọmọ ẹ, yanjú ẹ̀, settle ẹ̀ amicably, simple. Báwo máa sọ pé kó lọ fẹ́ ìyàwó ẹ̀, ìwọ ló máa fẹ́. Settle anything tó máa wà láàrin yẹn.
Ẹ mo dẹ̀ ní mi ò tún fẹ́ yàwó mọ́, tí dandan náà fi fẹ́ yàwó ni.
Ó tí kan bá wà bẹ́ẹ̀ ni kò sọ.
Nǹkan kò sí bẹ́ẹ̀. O ok, good. Mọ́mí ẹ̀ ló ṣẹ́ mi, mi ò dẹ̀ ready láti sọ.
Ẹ wo ẹ BJ, ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó simple gan. Sí ìtọ́ ẹ pé òun kọ́ ló ṣẹ̀, tó yẹ pé mummy ẹ̀ ló ṣẹ̀, èmi o pẹ̀lú ọ̀rẹ́ mi a máa tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ mummy ẹ̀, then a máa settle gbogbo kan tó wà lẹ̀.
Simple.
So òun ló fi ń káyà sókè, ló fi ń pariwo pé ò lè fẹ́, ò lè fẹ́. Ìkan kékeré ni.
Tó wà ń bẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ.
Ẹ lọ fẹ́ ń gbà yẹn.
Bóyá dandan náà fi fẹ́ yàwó.
BJ.
Ní kí ni God tó ní láti wá sílé mi after calling my phones and I didn't pick up, kí ló wá sílé mi?
BJ, jọ̀ọ́ nítorí Nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀. Jọ̀ọ́ má yẹ kójú tì mí, má yẹ káyé yẹ̀yẹ́ mi ò dẹ̀ jọ. Jọ̀ọ́ dáríjì mi, ẹ̀ṣẹ̀ tí n bá ṣẹ̀ tẹ̀ dáríjì mi torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀.
Read my lips, mi ò fẹ́ yàwó mọ́, I am so down with you.
BJ, òde ẹ̀rọ tóyún ẹ̀ tó wà nínú mi. Ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. I'm carrying your baby, jọ̀ọ́ má dojú tì mí. Ro tóyún ẹ̀ tó wà nínú mi.
Ẹ nítorí yẹn, mo ti sọ fún ẹ pé mi ò fi ẹ mọ́. So nǹkan tó bá ti wù ẹ́ ní kò lọ ṣe sóyún tó wà nínú ẹ yẹn.
BJ, fine, fine, accepted. Olóòfẹ́ mi mọ́. Okay, fine. Mi ò ní sunkún o, mi ò ní sunkún. Ṣé o yà sọ ẹ̀ṣẹ̀ kan? Ẹ̀ṣẹ̀ yẹn kan tí mo ṣẹ̀ tí mo ṣe fún ẹ tó fi lóòfẹ́ mi mọ́. Tó bá ti sọ fún mi, I won't disturb you again.
O ò ṣe nǹkan kan fún mi. But ìyá ẹ ló ṣe nǹkan tó dùn mí.
Ìyá mi.
Ó dẹ̀ gbà tí ojú èmi àti ìyá ẹ tó bá kanra kí tó sọ̀rọ̀ tí fẹ́ sọ yẹn.
Kí wọ́n ní sùúrù.
See, tó bá Wait, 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 hey, don't come near me o. Don't let me lose my temper on you. Don't come near me at all. Tó bá ti ṣetán, kó bá mi ti
BJ, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah, ó dẹ̀ jọ̀ọ́.
Ìyá Fọlábí, Ìyá Fọlábí, ẹ mélòó mo pè ọ́? Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Mi ò fẹ́ kó fi ronú parẹ́. Ìwọ náà wo condition tó wà, o ò tún gbọ́dọ̀ máa ronú pẹ̀lú condition yìí. Ṣé bí ẹsẹ̀ Fọlábí ló fi rìn kúrò nílé, mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run ẹsẹ̀ náà ló tún padà fi rìn wọlé. Mo fẹ́ kó ní sùúrù, kó ṣe sùúrù dáadáa o. O ti gbọ́.
Ẹ má tún jẹ́ kí ròmù dákun tó wà lára yín o. Ẹ́ kí ló máa dé?
Ẹ wá ń bẹ̀ yẹn. Bọ́lájí, mọ́mì tó ló fẹ́ rí lélẹ̀. Mọ́mì, Bọ́lájí tí mo sọ fún yín.
Ah, ọkọ mi, you're welcome to our house.
Ẹgbẹ́ ló fún sọ́njọ́. So ìyá olórí ẹ má sọ wa, ìyá olórí burúkú máa ṣàǹfààní olófò tó pa bàbá mi lélẹ̀.
Ṣé fòye gbé lọ? Ibi ọ̀rọ̀ yìí ti gbé wọ́n wá òwe. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀jẹ̀ àfọwọ́ lẹ́ràn kan.
Pé ìbànújẹ́. Elédùmarè. Ẹlẹ́dàá. Owó náà bí àjẹ́ mi o. Gbàgbé bá kọ́lé. Ọmọ pé wo lówó. Ó sì fi àjẹ́ mi. Ẹlẹ́dàá mi ò bí ọ́.
Èmi ọmọ ẹbí máa lówó tí má dẹ̀ ti náwó ẹ ti náwó nìyẹn tó máa take care yín. Ẹ jẹ́ kí n lọ tọ́jú yín ni. Wé àtúlẹ̀ ká máa wá ta fi máa tọ́jú yín, gbogbo ọ̀rọ̀ yìí ò lè help now.
Ọ̀ọ́ni. Àmọ́.
Ti tó.
Bọ́lájí, wọ́n ṣe àpamọ́ ọ̀rẹ́ bá ń gbé wá.
Bọ́ọ̀sì kí lẹ́fẹ̀ẹ́ fi bọ́ọ̀sì sí.
Mo fẹ́ wo nǹkan kan nù rẹ̀. Mo fẹ́ wo nǹkan nù rẹ̀. Bá nà rẹ̀ mọ́.
Dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o. Ibi tájà sí la ò mọ̀ o. Afẹ́fẹ́ ní ìwà o. Èéfín tún ní ìwà o. Kò sí bá ṣe lè bò tó. Yóò padà rú síta yọ. Yóò padà rú.
Àwọn tọ́jú rẹ̀.
Lele. Daddy. Lele. Sir.
Ọ̀sán pọ́n gànlẹ́gànlẹ́ lórúkọ tá à ń pè ní ayé. Òkùnkùn ṣú birimù birimù lórúkọ tá à ń pè ní ìyàgbé òṣèré mọ́nífẹ́.
Ẹ̀yin náà torí ìjàmbá àtẹ̀dọ̀jọba àti fún dẹ̀rù ọ̀gá náà ta ẹ̀yin láṣà ìfúnni ní nǹkan sì ti ń gbòdì tẹ́ ẹni lọ́wọ́ ẹni. Mo fẹ́ràn yín ṣe wọ́n ràn yín sí Bánkọ́lé kápítẹ́ẹ̀nì ó ní ọ̀sìn tí ń jáyé. Mo wá fẹ́ kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ pé láàlú òkè òkú bẹ̀lẹ́kùn sunkún kẹ́wọ́ bẹ̀lẹ́kùn jẹ́jẹ́ lẹ́lẹ́kùn sunkún tí láàlú ṣẹ̀jẹ̀ jẹ́jẹ́ lónímí sunkún tí láàlú. Ẹ wá parapọ̀, ẹ wá lọ rè bá kápítẹ́ẹ̀nì Bánkọ́lé, ẹjọ́ mọ̀ páyé ń bẹ kọ́ má rojú ilé ayé rẹ̀, kọ́mọ rẹ̀ ọ má jèrè rẹ̀, kọ́ má jèrè ọmọ. Láti wákàtí yìí lọ kò gbúdọ̀ fi rọrùn lólé ayé. Inú ìnira, ìdààmú, ìpayín keke nìkan ti máa lólé ayé rẹ̀.
Oya oya oya, ẹ jẹ́ ká lọ sí hospital báyìí. Ó ti gbọ́, ó ti gbọ́, ó ti gbọ́, ó ti gbọ́ everything. Mo ti gbọ́ everything, daddy. Ẹ ká máa lọ sí hospital báyìí.
Ìtọ́ ò ní balẹ̀ kó padà sí.
Yes, that's true.
Àṣẹ wà.
Amen.
Wà.
Amen.
Wà báyìí
Amen. Oya, ẹ jẹ́ ká lọ sí hospital báyìí. Oya, let's go.
Daddy.
Sir, oya, ẹ já lọ. Daddy. Daddy. Daddy.
Rárá, bàbá ẹ̀ jà mí lólè ni. Ìgbà tí wọ́n tọ́jọ́ wọn títí tí wọn ò jẹ́wọ́, mo rò pé wọ́n máa jẹ́wọ́ ni kán tiẹ̀ jẹ́wọ́ fún mi pé àwọn làwọn gbé owó yẹn torí owó yẹn pọ̀. Ibi mi ò déédéé máa tọ́jọ́ wọn.
Olùsí wa pa bàbá mi.
Mọ́mì, àwọn kọ́ ló jí yín lówó. Wọ́n bí àwọn smart. A máa béèrè owó lọ́wọ́ wọn. Wọ́n máa ní kó sówó kó sówó. Wọ́n máa béèrè pé kí lèèyàn fẹ́ fowó ṣe. Bí ata bá ti ń ṣe lè fún wọn lẹ́kọ̀ọ̀kan. Bí wọ́n máa change, wọ́n máa ń pé yẹ káwọn máa ṣèkọ́ ẹ̀tọ́ wọn fáwọn ọmọ. Kò sì nídìí kí n kà á bó sí. Ẹ̀kọ́ tí mo fẹ́ fi ṣe.
Mi ò mọ̀, mo rò pé bóyá àwọn ni wọ́n jí mi lówó ni. Bísọ́lá, kí wọ́n ló dé tó sọ fún mi pé wọ́n ló gbé mi lówó?
Ìwọ ọmọdé yìí, ó dẹ̀ fìyà jẹ aláìṣẹ̀ títí tó fi lọ sọ́run.
Kí ló dé tó ń jẹ́ kí n máa fi ìyà jẹ aláìṣẹ̀? Bàbá oníbàbá tó ju bàbá ẹ lọ. Bísọ́lá, má bínú bàbá.
Mi ò kí ń ṣe ọkọ ẹ̀, ìwọ woman yìí, má pè mí lọ́kọ ẹ̀ mọ́. And you, mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ò fẹ́ fẹ́ ẹ mọ́. Mo ò tẹ́ mọ̀ pé òun jalè tẹ́lẹ̀ torí pé ẹ̀kọ́ ti fojú múmu wọn sìn. Dúró pẹ̀lú ìyá ẹ̀ àárọ̀.
BJ jọ. Mi mo ní pé dájú ẹni BJ. BJ jọ. BJ jọ.
Bísọ́lá, èyí tó ṣe yìí ò dáa o.
Tó rọrọ̀ báyìí. Ká fi ní ká máa ṣe dáadáa, ká máa ṣe dáadáa. Ṣé o ti rí sẹ́?
Lọ́yà. Alpha. Ah, lọ́yà.
Lọ́yà, kí ló ṣẹlẹ̀ gangan?
We tried our best. Mommy, I lose case here.
Alágbára yé ẹ ṣayé lẹ́sọ̀ ó. Fẹ́ni tí ò mọ bá ṣe bẹ̀rù lábọ́ mọ́. Kò sẹ́ni ló bá pẹ́ ó lùgbàlùgbà ẹ ṣayé ṣe ilẹ̀ ń yọ̀ ta ló mọ̀ ọ́la.
Bisola fumble. As in, baby really forehand me. Because mi ò mọ reason tó ṣe máa tí ọkọ máa dédé jókòó tá ronú pé next ni pé kò ń para wọn. Torí pọ́kùnrin kan ló sí lọ́wọ́. Can you just imagine that? Eh? Ayé ò tó rẹ̀ pé síbẹ̀ yẹn náà. Ọkọ̀ waste life rẹ̀ just like that.
Ọ̀rẹ́, ó mọ̀ pé Bisola love Bọ́lájí gan. And mo believe out of frustration ni Bisola ṣe ṣe nǹkan tó fi ṣe yẹ.
Out of what?
She was frustrated.
Kí ló ń jẹ́ frustration? Kí lójú òní rí? Ṣé nǹkan bẹ́ẹ̀ ṣe ṣẹlẹ̀ ni? Ẹ́ ṣé tó wá wò pé next ni pé kóun para wọn? Ok, fine. Ṣé bó ṣe sọ yes nínú ìbànújẹ́ ayérayé yẹn ṣó ló dà?
Àkọ́kọ́, ẹ̀gbọ́n wà lẹ́wọ̀n. Òun náà tún gbà wà lákejì lọ. Ṣé next thing nìyẹn? Life goes on, man.
Ó tí láti bá tiẹ̀ lọ nìyẹn, kò sí kan tá a lè ṣe sí.
Ah! Níbo ló dà?
N fẹ́ lọ ra káàdì mi.
Àwọn pípì tẹ́ wò ní ẹ̀.
Alright, mo ń bọ̀.
Ó mú wá o, fẹ́ni tí ò mọ̀ o, pélé ayé jẹ́jẹ́ ni, fẹ́ni tí ò mọ̀ o, pélé ayé bíntín ni. What goes around surely comes around. Fẹ́ni tí ò mọ̀ o, ẹ ṣayé lẹ̀ sọ o, ó yá alágbára yé o, ẹ ṣayé lẹ̀ sọ o, káyé lè gbẹ̀sọ̀ o. Fẹ́ni tí ò mọ̀ bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, kò sẹ́ni ló gbà pẹ́ o, lùgbàlùgbà ẹ ṣayé ṣe, ilẹ̀ ń yọ ta ló mọ̀ la. Àdìtú ló yáyé po. Ó fáwọn kan jẹ́ nìkan lọ, ó fáwọn kan jura wọn lọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lá.
Fọlábí, tell me, ṣé ìwọ ló fún Òrékè lóyún? Because ó ní bó ṣe sọ tó dàbí pé she was so sure about it, and I found it very difficult, it's unbelievable. Mo ní kò lè jẹ́ bẹ́ẹ̀. Ó ní kí bí ẹ, ṣé ìwọ ló fún Òrékè lóyún? Kí ló ń wò lókè, kí ló ń wò lẹ̀? Ṣé o ò lè fẹ́nu ẹ sọ̀rọ̀ ni? Àmọ́ nígbà tí bá gbébọn ní ẹ lórí, mo ní ṣé ìwọ ló fún Òrékè lóyún?
Àwa ni.
Ah, ẹ̀yin mélòó?
I mean, èmi. And kò ṣe pé bí nǹkan tí mo ṣe, like nǹkan tó ṣẹlẹ̀ consciously, I was unconscious. In fact, I was tipsy. So mo kàn délé náà ni mo ṣáà kàn ní urge yẹn and ó ṣàṣẹlẹ̀. No, I'm sorry, ma.
You know how I feel right now? Ó dàbí pé kí n rọ bullet sínú ọpọlọ ẹ ni. Yes, ó dàbí pé kí n fi bullet kí n fi fọ́ ọpọlọ ẹ dànù. Who do you think you're talking to? Ah, ohun àbàjẹ́ tó tó yẹn. And then oh, you're not even showing any remorse for it. You are proud of it. Ah, níbo ni ìpàdé wèrè àtàsíwí? Mo bí ẹ léèrè ni, níbo ni wèrè àti asínwó náà ti pàdé tó náà sọ́ọ̀sì pé ẹ ẹ wà àti ẹ ẹ ẹ náà gidi kan social? What is, are you mad?
I'm sorry.
Tọ́lọ́ sọ́ọ̀sì jẹ́ ok, ṣo fẹ́ gbé níyàwó ni?
Ma?
Ṣo fẹ́ gbé níyàwó sílé ni?
Mommy.
Yes.
Bó ni mo fẹ́ kọ́ sí? I know the gap is too wide now. The social class is not the same. Báwo ṣe máa gbérú ẹ̀ bẹ́ẹ̀ níyàwó? No. Mommy, ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni for the road and as a mother, ó yẹ kí ẹ mọ̀ wọ́n tẹ́ kí wọ́n mi ṣe kàn bá mi clear. I don't know. You know, I mean, not gbé kẹ̀.
Look at the way you're saying it. So wọ́n mọ̀ wípé social class yín ò sí ní the same level tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé mọ́mọ́ ọlọ́mọ ó da dùbúlẹ̀. Ṣé ní mo ṣe wà yìí, màá pè wọ́n ní camp, màá ní kó mú ẹ lọ síbẹ̀, wọ́n á fún ẹ ní 150 strokes of cane. Àárín èyí yẹn gbogbo báyìí ni màá ní kó sí sí bẹ́ẹ̀ ni. Torí dàbí epo ti dójú tì mí, o ò dẹ̀ fẹ́ mọ̀ yìí pé ìtìjú ni. Àmì ò dẹ̀ rò pé mi ò ní ṣe. Ìwọ, you were tipsy ló wá kọ́ ọmọ ọ̀dọ̀ mọ́lẹ̀. Ah, no.
Wọ́n fàájú o, wọ́n fàájú o, alágbára yé, ẹ ṣàyé rẹ sọ o, ta ló nìní kó wá sọ òkè, ẹ̀yin lẹ́lẹ̀ ní àti rí yín o, àmọ́ ta ló lọ́la la ò mọ̀ o. Ẹ fàyè jẹ́jẹ́, ẹ ṣàyè jẹ́jẹ́, bẹ́ẹ̀ni tìrì kọ́lọ́ là máa rí, ẹ ṣàyè jẹ́jẹ́, ilẹ̀ gbígbẹ́ gan ń yọ ní báwo kíyèsí.
Òrékè! Òrékè! Dìde, dìde, dìde.
Ẹ dákun ẹ ilẹ̀ ń yọ o, ẹ má fọwọ́ lágbani lójú, ilẹ̀ ń yọ o, ẹ má fọwọ́ lágbani lójú, ilẹ̀ ń yọ o.
Irọ́, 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 dìde, dìde, dìde sókè. Mo ní kó dìde. Now sit down, sit down, sit down. Ah ah. O mọ tó pè ní sit down náà ni. Ṣé bẹ́ẹ̀ mi mo ní pé kó jókòó. Pẹ̀lẹ́, mo fẹ́ kó feel free, okay? And actually, I was surprised he didn't deny anything. He will accept everything ni pé òun lòun fún ẹ lóyún and all of that.
Ṣé o dẹ̀ mọ̀ náà, Yorùbá máa ń sọ wípé nǹkan ẹni ò kì í di méjì kínú bí ẹni. Bó bá ṣe di mẹ́ta tó ń di mẹ́rin wẹ̀ kárìnkápọ̀ náà yíyẹ ló kúkú ń yẹ ni. Àbọ̀rọ̀ mi ò yẹ, so mo fẹ́ kó rí mi gẹ́gẹ́ bí mother in law ẹ̀. In fact, not mother in law, I want you to see me as your mother.
Ẹ ṣé gan-an, mo ò lè parọ́ fún yín. Bó ṣe rí gẹ́lẹ́ náà mo ṣe ti explain fún yín. Àwọn ló fún mi lóyún.
I know, I know. Èmi náà expect pé kò parọ́. You get me? Ó ti yé mi gbọ́, ó ti ẹ̀ kúkú bá mi re. Yà gbàgbàgbàgbà.
Ṣé pé kí n?
Mo jẹ àwọn nǹkan tó máa máa jẹ́ sí i nìyẹn. Kódà mo ti rọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sílé. Ẹ mo ti pe ẹni tó máa máa ṣiṣẹ́ lẹ́sìn, mo ti gbọ́ ọmọdọ̀ mi. So o ò nídìí láti ṣe ẹni iṣẹ́ because at this time I don't want any wahala for you. I don't want to lose my grandchild.
Ṣé pé ti gbọ́ ọmọdọ̀ mi?
Yes, mo ti gbẹ́ lómi tó máa máa ṣiṣẹ́ lé. Ṣé wọ́n lọ́ọ̀lù tó máa máa ṣiṣẹ́ lé ni? With this condition, wàá farabalẹ̀, wàá fẹ̀yìntì. You understand? Ti jìyàwó ọmọ mi. Mo ló máa máa dáná, ló máa máa ṣe everything. Tó bá fẹ́ sósì lẹ́nu, sósì lẹ́nu.
Wọ́n fàájú o, wọ́n fàájú o. Alágbára yé, ẹ ṣàyé rẹ sọ o. Ta ló nìní kó wá sọ? Òkè ẹ̀yin lẹ́lẹ̀ ní àti rí yín o. Àmọ́ ta ló lọ́la la ò mọ̀ o. Ẹ fàyè jẹ́jẹ́, ẹ ṣàyè jẹ́jẹ́, bẹ́ẹ̀ni tìrí kọ́lọ́ là máa rí. Ẹ ṣàyè jẹ́jẹ́. Ilẹ̀ gbígbẹ gan ń yọ ní bá ò kíyèsí. Ẹ dákun, ẹ ṣe mẹ̀dọ̀, ilẹ̀ ń yọ̀ o. Ẹ má fọwọ́ lágbani lójú, ilẹ̀ ń yọ̀ o. Ẹ má fọwọ́ lágbani lójú, ilẹ̀ ń yọ̀ o. Ẹ má fọwọ́ lágbani lójú o. Ẹ má fọwọ́ lá wọ̀ wá tí ó dáa. Ó mú wá o, fẹ́ni tí ò mọ̀ o, pélé ayé jẹ́jẹ́ ni, fẹ́ni tí ò mọ̀ o, pélé ayé bíntín ni. What goes around surely comes around. Fẹ́ni tí ò mọ̀ o, ẹ ṣàyè lẹ̀ sọ o, ó yá alágbára yé o, ẹ ṣàyè lẹ̀ sọ o, káyé lè gbẹ̀sọ̀ o. Fẹ́ni tí ò mọ̀ bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, kò sẹ́ni ló gbà pẹ́ o, lùgbàlùgbà ẹ ṣayé ṣe, ilẹ̀ ń yọ, ta ló mọ̀ la. Àdìtú ló yáyé po, ó fáwọn kan jẹ́ nìkan lọ, ó fáwọn kan jura wọn lọ, ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé o, ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀. Ó mú wá o, fẹ́ni tí ò mọ̀ o, pélé ayé jẹ́jẹ́ ni, fẹ́ni tí ò mọ̀ o, pélé ayé bíntín ni. What goes around surely comes around. Fẹ́ni tí ò mọ̀ o, ẹ ṣàyè lẹ̀ sọ o, ó yá alágbára yé o, ẹ ṣàyè lẹ̀ sọ o, káyé lè gbẹ̀sọ̀ o. Fẹ́ni tí ò mọ̀ bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, kò sẹ́ni ló gbà pẹ́ o, lùgbàlùgbà ẹ ṣayé ṣe, ilẹ̀ ń yọ, ta ló mọ̀ la. Àdìtú ló yáyé po, ó fáwọn kan jẹ́.
Do it right, my friend.